Ọlọ́run, ẹ dìde fún ìrànlọ́wọ́ ohun tí a fẹ́ ṣe. Seed of Hope ni wọ́n pè é, Seed of Hope ni wọ́n pè é. Mo bẹ̀ wá torí Ọlọ́run, Ọlọ́run Olódùmarè yóò gbàdúrà gbogbo wa, àní dààmú, àní táwọ́ná láṣẹ Elédùmarè.
Ọpẹ́ la mú wá.
Àní ọpẹ́.
Àkíyèsí tí ẹ sọ yìí, ó ń bèmí náà wí pé kí a máa ká tó ṣe nǹkan kan rárá, ká kọ́ níbẹ̀rù Ọlọ́run pé nǹkan tí mo fẹ́ ṣe ṣó dáa àbí kò dáa, yálà ní dáadáa ni àbí ní búburú ni. Òun la ṣe máa ń sọ fún wa pé ẹ má jẹ́ ká gbègé oró nítorí ẹ̀yìn wọ̀ ọ̀la. Ẹ má jẹ́ ká gbègé oró. Gbogbo apátápátá ló ń bá wí, àtèmi náà, torí pé mo máa sọ pé ó ń bèmí náà wí.
Ìwọ ọ̀rẹ́ mi, ó yá, ẹ máa gbọ́ Tẹ́síṣó rédíò pẹ̀lú tẹlifíṣàn tí gbogbo ayé ń wò, òun ni gbogbo ayé ń gbọ́. Látọwọ́ Àbọ̀sẹ̀dé ọmọ bàbá ọlọ́pàá, yèyé Àgbàṣàgà, ọba obìnrin olùṣètò, ìyálóde amúlùúdùn, àmbásádọ̀ amúlùúdùn náà ni òun ni yèyé Àgbàṣàgà. Àfètò kọ́ni lásà ẹ̀sìn wa tó síwájú, ṣebí nọ́mbà òun náà ni ipò kìíní màlúkà ṣẹ́gun Abọ́sẹ̀dé mójì ìṣòro rẹ̀, Abọ́sẹ̀dé mójì ìṣòro rẹ̀. Ìwọ ọ̀rẹ́ mi, dákun má gbé kúrò ọ̀rẹ́ mi, dákun má gbé kúrò ọ̀rẹ́ mi.
Òun náà lẹ ti gbọ́ yẹn, wọ́n ní kẹ́ ẹ má gbé kúrò, wọ́n ní kẹ́ ẹ má gbé kúrò. Gbogbo ẹ̀yin tí ẹ ti fún mi ní owó CD, ẹ̀gbọ́n mi Kọ́láwọlé Kẹ́hìndé, wọ́n á ní má pè mí lẹ́gbọ̀n mọ́. Ó dáa, ẹ ṣé, mo dúpẹ́. Iná ní tánwọ́ gbóyún o. Gbogbo ẹ̀yin tó dẹ̀ kù tí ẹ sì máa fún mi lówó CD, ẹ jọ̀ọ́, mò ń retí yín o. Abudí ń tómi òkun, abudí ń tómi ọ̀sà, ọwọ́ yín ò ní kò ní sọ́kànsálẹ̀ àpò, àpò yín ò ní gbẹ fowó láṣẹ Elédùmarè. Ọlọ́run yóò máa bá mi bu omi rin ilẹ̀ yín o láṣẹ Aláòrà bí. Àmùdùnú yóò ní gbẹ, tèmi náà ò ní gbẹ o, tí gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí náà ò ní gbẹ. Mo bẹ̀ yín torí Ọlọ́run. Bákan náà, Seed of Hope tí ó ń bọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, mo bẹ̀ gbogbo yín, ẹ má jẹ́ kó dìgbà tí n bá ṣe ń text yín tàbí pé a ṣe ń pè yín pé ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́. Ẹ jọ̀ọ́, àwọn ìrànlọ́wọ́ tá a fẹ́ ṣe yìí náà, àwọn èèyàn wa nílùú Nàìjíríà náà ni. Gẹ́gẹ́ mo yín sọ pé àkó nítorí pé bóyá wọ́n kó gbogbo ẹ̀ wọ̀mùwọ̀mù, wọ́n ń jẹ́ náà wọ̀mùwọ̀mù nílùú Nàìjíríà kálá nínú àwọn èèyàn lọ́wọ́. Rárá o, rárá o, rárá o. Oore lílàdà tí gbogbo wa bá ṣe, àtẹ̀mí náà tí mò ń sọ̀rọ̀ yìí náà ló máa tọ gbogbo wa lẹ́yìn gẹ́gẹ́ mo ṣe ń sọ. Ẹ wò ó, wọ́n ní pé kàkà kọ́mọ olóore jì sí kòtò ni mọ̀nàmọ́ná ṣẹ̀mọ́lẹ̀ fọmọ Ọlọ́run, nítorí pé tó bá ń ṣàánú, ìwọ náà yóò ra àánú gbà. Ṣùgbọ́n tó bá ṣàánú, tó bá di gbogbo ẹ̀ mọ́wọ́, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, nǹkan tó di mọ́wọ́, ọjọ́ kan ló máa dà sílẹ̀. Tó bá dẹ̀ ti dà sílẹ̀, kò sí nǹkan kan, kò sí rẹ́mẹ́dì kankan, o ò lè lọ́kọ̀ padà kó ní àóyá mo tún fẹ́ ṣàtúnṣe, kò sí yẹn rárá. Kọ́lá kẹ̀ ẹ́ káàbọ̀ sórí ìkànnì yìí, kò sí yẹn rárá. Ṣùgbọ́n oore nílàdà tá a bá ṣe mí ní ká ṣàṣejù, ká gbìyànjú bọ́lá bá ṣe ṣe fún wa. Gẹ́gẹ́ mo máa ń sọ pé $10, $20, $100, $50 kò pọ̀ jù, £10, £5, £20 kò pọ̀ jù. Owó ta fi ń mu, ta fi ń ṣe fàájì ni. Ọlọ́run Olódùmarè dẹ̀ máa ràn wá lọ́wọ́. Ní Nàìjíríà náà, 10,000 ní, 20,000, 10, 5,000 ní, kò sí nǹkan tó kéré jù. Òkè òkè báyìí lọ́wọ́ fún ní gbé, òkè òkè náà ni ọwọ́ yín yóò mọ̀ rìn. Mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ jẹ́ ká jọ bu òróró ìtura sí àwọn èèyàn tí bàtà ń ta lẹ́sẹ̀. Kì í ṣe pé bóyá àwa náà, kì í ṣe pé bóyá ẹ ó pọ̀ bí kan, ṣùgbọ́n nínú ẹ̀ náà, nínú eléyìí tó yẹ pé Ọlọ́run nínú ìwọ̀nba yẹn náà làwa náà ní ká tún ṣe fáwọn èèyàn, látún ṣe ń bẹ̀ ẹ̀yin náà pé ẹ jẹ́ ká jọ ṣe é. Gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀ fún wa ní owó, a ó kọ orúkọ yín sílẹ̀ ní ọjọ́ ayẹyẹ yìí, a ó kí yín, a ó mention orúkọ yín ní kọ̀ọ̀kan. Ìbáàjẹ́ 100 ní, ìbáàjẹ́ 200 ní, ẹ bá pọ̀ jù bẹ́ẹ̀ lọ, a ó rí i dájú pé a ka orúkọ gbogbo yín pátápátá, tí a ó sì lù yín lọ́gọ̀ọ́ ẹnu. Àwọn tó bá dẹ̀ níyàn nílùú Nàìjíríà, àá ní kán pe àwọn èèyàn wa, àwọn èèyàn wọn kán wá síbi ayẹyẹ yìí, kán wá kán náà fojú wọn tó. Wọ́n ní appreciation, kò sí nǹkan tó kéré jù, á dúpẹ́ lọ́wọ́ yín. Tí gbogbo èèyàn náà dẹ̀ mọ̀ pé láìsí ẹ̀yin, àwọn nǹkan tí a gbé kalẹ̀ yẹn kò ṣeé ṣe. Ṣùgbọ́n pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, torí pé tí ò bá sọ́lọ́ níhà gbogbo wa, kò sí nǹkan táwa ẹ̀dá fẹ́ ṣe. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run àti àtìlẹ́yìn ẹ̀yin èèyàn, à á ṣe àṣeyọrí lórí nǹkan tí a fẹ́ ṣe yìí. Oyèníkẹ́ Oyèrọ̀gbà, ẹ káàbọ̀ sórí ìkànnì Ìṣọ̀lá. Adúpẹ́ lọ́wọ́ yín. Ẹ bá mi ṣe àwọn fídíò yìí káwọn èèyàn kí wọ́n lè kẹ́kọ̀ọ́. Tá a bá parí ẹ̀, tá a bá ti parí program, ẹ lè padà lọ gbọ́ gbogbo àwọn nǹkan tí a ti sọ lónìí tó lè kọ́ gbogbo wa lẹ́kọ̀ọ́ àti sọ kọjá kẹ́ tó bọ́ sórí ètò. Adúpẹ́ pọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ wà lórí ìkànnì. Ẹ má gbàgbé, ẹ jẹ́ ká jọ pàdé ní Amúlùdún FM 99.1 tó wà ní Mọ́níyà nílùú Ìbàdàn ní ọjọ́ Ìṣẹ́gun tí ń ṣe Tuesday ní aago 9 kọjá ìṣẹ́jú 3 ní alẹ́, aago 9 kọjá ìṣẹ́jú 3 lálẹ́ ọjọ́ Tuesday, lórí ètò yín, ètò ní Tèmítọ́pẹ́. Tèmítọ́pẹ́ o, ẹ̀yin náà kọ́ Tèmítọ́ta, tèmi Queen Abọ́sẹ̀dé Tèmítọ́pẹ́. Bákan náà, Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ṣe ayẹyẹ kan, eléyìí tí wọ́n ṣe fún Abọ́sẹ̀dé leléyìí, bó tẹ̀ ti lè jẹ́ pé ọjọ́ bí mi ó sì ń bọ̀ lọ́nà, ṣùgbọ́n tẹ̀yin náà bá fẹ́ rú eléyìí, ẹ jẹ́ kí n mọ̀ kẹ́ẹ̀kan sí mi.
Ọlọ́run ọba ó tẹ́wọ́ gbọpẹ́.
Joshua Ọláwọyìn láti Russia, ẹ̀gbọ́n mi, bó o ní? Ẹ má rọ̀ ṣe o. Àwọn ọmọ ń kọ́, iṣẹ́ ń kọ́. Ọba aláwùrábí yóò máa wà pẹ̀lú yín o, kò ní fi yín sílẹ̀, kò ní fèmí náà sílẹ̀ àti gbogbo àwọn olólùfẹ́ mi pátápátá ní gbogbo àgbáńlá ayé tá a bá wà. Ọlọ́run yóò gbalẹ̀ ibi tá a bá wà, yóò gbalẹ̀ bẹ̀ fún wa. Ẹ̀gbọ́n mi Joshua, bóyá máa text yín, bóyá tiẹ̀ kọ́ máa text yín bá parí ètò, kọ́ ló ń jẹ́ rántí, torí gbogbo nǹkan tó wà ní agbárí mi gan pọ̀. Kọ́ ló ń ṣàánú wa. Gbogbo ẹ̀yin èèyàn wa nílé, tá a bá fẹ́ eléyìí, pàápàá jùlọ ẹ̀yin tí ẹ ní ọ̀tá, mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ jẹ́ ká jọ dá sí the Seed of Hope, Seed of Hope tí ó ń bọ̀ lọ́nà yìí. Seed of Hope, ẹ jẹ́ ká jọ dá sí ìyẹn ni pé Ọlọ́run Lódùmarè yóò bu omirin ilẹ̀ tiwa náà láṣẹ Elédùà. Àní táwọ́ náà, àsì ní dààmú títí wá di ọjọ́ Tuesday tá a tún máa pàdé. Èmi tí ń tòótọ́, Ìyálóde Amúlùdùn àti ambassador rédíò Amúlùdùn yẹn gbẹ́lẹ̀kẹ̀ lóye ọ̀pẹ̀lẹ́ngẹ́ ṣubú làwọn kò fọ́ ṣubú lódò odó fàyà pẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Queen Abọ́sẹ̀dé yín náà rèé. Ó dàbí pé kí n má tí ì lọ jàre, mo ń bọ̀, ẹ̀jẹ̀ agbọ́lé iná.
Kábíyèsí Elédùmarè, ọba tẹ́rẹrẹ kárí ayé, ọba lánàá, ọba lónìí, Ọlọ́run lọ́ba ọ̀la, òun lọ́ba títí ayé àìnípẹ̀kun, alágbádá iná, ẹlẹ́wọ̀ oòrùn, òjì kan pàkọ́.